Ikú Mohbad, ó tó ohun tá a fi kẹ́kọ̀ọ́, ó tó ohun tó kọ́ gbogbo wa lọ́gbọ́n. Bàbá kò tà bámọ̀, bàbá tiẹ̀ wọ́n ní social media, wọn ò sọ létí wa ní ikú Mohbad. Lẹ́yìn ikú Jésù, ikú Mohbad ló tún kàn.
Ìyàwó sọ̀rọ̀ ẹnu. Ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí o kò lórúkọ méjì tí ń jẹ́ Kóòtù Àdàbí. Ìwọ wá sọ̀rọ̀ ẹnu ẹ, kí ló ń dùn ẹ́ gẹ́gẹ́gẹ́? Wá sọ̀rọ̀.
But ó ò dágbére fún mi kò fún ẹ̀ tí a fi tẹ̀lé.
Níbo ni mo sọ fún ẹ pé mò ń lọ?
Níbo ló ń kó ẹrù lọ tó gbé báyìí?
Mo ń lọ ni, mo ń kúrò ní ẹni yẹn. O ò fowó oúnjẹ sílẹ̀, òfin kankan, ebi ń pààyàn nínú ilé. Ẹ ọkùnrin tí ẹ la máa rí, mi ò tẹ wò ó, mi ò dúró ní Sùúrùlérè mọ́, ó ti tó gẹ́, ìyá yẹn ti pọ̀ jù.
Jọ̀ má bínú o, àwọn ọmọ ń kọ́?
Kò sí nǹkan tó máa ṣàwọn ọmọ tó tún wá gbọ́. Ṣó mọ̀ pé aṣọ díẹ̀ ni mo wá mú yìí? So mo ń bọ̀, mo máa gbé mútọ̀ wá tí máa fi kó gbogbo àwọn ẹgbẹ́ ọmọ pẹ̀lú mi pọ̀, mi ò ṣe mọ́.
Ibo ló máa káwọn ọmọ sí?
Kò sí nǹkan tó máa ṣe wọ́n. Ọlọ́run á bá mi tọ́jú wọn.
Wo bí Àjọkẹ́, jọ torí Ọlọ́run, ó dẹ̀ bá mi bá àǹtí ẹ̀ sọ̀rọ̀.
Ẹ wo, mo ti bá wọn sọ̀rọ̀. Ẹ mọ̀ pé àgbàlagbà ni wọ́n, wọ́n ń ṣọmọdé. Mo ti bá wọn sọ̀rọ̀ kẹ́ ẹ̀ tó dé. Mi ì lè force wọn. Wọ́n dẹ̀ ti make decision wọn. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ má bínú.
Ó dẹ̀ máa lọ jọ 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 wo
Ẹ fi báàgì.
Mi ò lè fẹ́ mọ́ ìyá
Ẹ fi báàgì lọ́rùn lẹ̀.
Wọ́n lọ lọ́jà lọ́wọ́ náà náà.
Arákùnrin farabalẹ̀, arákùnrin farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Èmi ò ní gbé fún ìyá o.
Farabalẹ̀, arákùnrin farabalẹ̀.
Mi ò ní gbélé o.
Farabalẹ̀. Gbẹ́rù ka.
Mi ní gbélé ilẹ̀ o.
Ẹ gbẹ́rù kalẹ̀, gbẹ́rù kalẹ̀.
Ọlọ́run mi ló máa wà.
Ẹ Ọlọ́run ní sí ọ ní ààrẹ rúfaran. Àbúrò mi ò yí ọ. Ẹ dákun, kí ló ṣẹlẹ̀ gan tààrà?
Ẹ ṣé sá o.
Àìdúpẹ́ ara ẹni.
Ìyàwó mi òun rè, àbúrò ẹ̀ nì. Mo dé ń sìn, akọ̀nà ọ̀rọ̀ kékeré kan ni mo dé ń sìn. Àdó sọ fún mi pé òun kó lọ, òun ò ṣe mọ́. Ó ní mo fi ń bẹ̀ mi tí o bá tiẹ̀ sọ pé Mo dọ̀bálẹ̀, mo ń kúnlẹ̀ fún.
Wọ́n á ń dọ̀bálẹ̀ fún.
Tó bá tiẹ̀ sọ pé ò ṣe mọ́, tí ẹ wo tọmọ mọ́ mi lára, ibo ló fẹ́ kọ́mọ síta ní fẹ́ bá mi tọ́jú ọmọ mẹ́rin bíi tiẹ̀. Tọ́ni bá mi fìyà jọ ọmọ yẹn ni. Ẹ jọ torí ìtọ́ lọ kó má dà àwọn ọmọ ilé fún yà jẹ.
Ọ̀dà, o ṣeun. Ẹ ìyá wa, bó lọ̀rọ̀ sí rí? Ẹ̀lẹ́ àìdúpẹ́ ara ẹni.
Kò sí ìtọ́jú rárá.
Ó ti o.
Kò sí ìtọ́jú rárá. Ẹ kàn rí mi báyìí ni o. Kò sí ìtọ́jú, kò sí ìtọ́jú rárá. Kò fún wa lówó oúnjẹ.
Kò tọ́jú ilé.
Kò tọ́jú ilé rárá. Tó dẹ̀ ti tó.
Ọ̀dà, ìyá mi, ọ̀rọ̀ ti yé mi. Ẹ rí sẹ́rí inú ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni o. Oyin bẹ nílé ọkọ, adùn bẹ ń bẹ, agbọ́n bẹ ń bẹ, àkekèé ó wà ń bẹ o, ejò olóró ń bẹ nílé ọkọ o. Ẹ má jẹ́ àtànra wa jẹ. Ibi tí wọ́n ti bí ìwọ tí wọ́n tọ́ ẹ ọ̀tọ̀, ibi wọ́n ti bí arákùnrin yìí tí wọ́n tọ́ ọ̀tọ̀ ni. Ẹ wá fẹ́ra yín, kẹ́ tó lè mọ ìwà ara yín yóò pẹ́ díẹ̀. Tàbí wá wò wípé nítorí pé ẹ 101 là ń jẹ o, ẹ kò sí tọ́jú o, kò sí kinní kan o, làwa á da ọmọ sílẹ̀ bí ìgbà tá à ń ba ọjọ́ ọ̀la ọmọ tá a bí jẹ yìí. Bá àwí àlá àmọ́ oníbodè ní gbòòrò oríta. Gbogbo mi tó bá ń dalí ọkọ lẹ̀, tí ń dalí ọkọ tó dọmọ lẹ̀ tí gbàyà ọkọ tó wá ń ṣe fine woman káàkiri ayé gbogbo, yóò padà sókú kẹ́yìn ayé ni. Bóyá ló gbọ́ ikú Mohbad, ó tó ohun tá a fi kẹ́kọ̀ọ́, ó tó ohun tó kọ́ gbogbo wa lọ́gbọ́n. Bàbá kò tà bámọ̀, bàbá tiẹ̀ wọ́n rí social media, wọn ò sọ létí wa ní ikú Mohbad. Lẹ́yìn ikú Jésù, ikú Mohbad ló tún kàn. Ikú Mohbad bí ikú Olúkòso ìgbà kan ni iná ẹ̀ ní í ṣe. Ìjọ ọmọ gbákú Mohbad, ah, mo gbójú sókè báyìí, mo já mi sójú ni. Ọmọ ọdún àti gbọ́ pé ọmọ ọdún 17, ó ṣe bẹ́ẹ̀, ó sì pòórá mọ́ a lọ́wọ́. Ikú Mohbad ẹ̀ wọ́n bó ṣe gbogbo àgbáńlá ayé, Nàìjíríà nìkan kọ́ o, ológo nínú ògo. Dákun aya mi, tó bá ṣe pé ìyá Mohbad kò fi àwọn ọmọ rẹ̀ sílẹ̀ ńjọ́ náà lọ́hùn-ún, kódà àwọn ọmọ lé bàbá ẹ̀ nígbà àyà ní ọkọ ẹ̀ nígbà àyà, ó ṣeé ṣe kó má rí báyìí o. Mohbad, tó bá jẹ́ pé ìyá wà fún ni, ṣe mọ̀ pé ọ̀brẹ́là nìyá máa ń jẹ́ fọ́mọ, atọ́nà ni ìyá máa ń jẹ́ fọ́mọ. Wọ́n ó lè má kọrin kí wọ́n sọ pé tó bá máa kọrin yìí o, ẹlẹ́bi kúkúrú ni o, kí wọ́n ti bẹ́ẹ̀ fún ìyá Mohbad.
Ìyá Mohbad náà sì gbọ́ láti lè tọ́ ọmọ yẹn, láti lè tọ́ lọ́mọ yẹn, láti lè jẹ́ ọ̀bùrẹ́là ọmọ yẹn dáadáa. Ìyá mi, mo rò pé òun fi èsì ohun tí mò ń sọ fún ọ. Àbúrò mi ò yí ọ, ṣùgbọ́n ìyá Mohbad dá Mohbad lẹ̀, kò mọ̀ wípé ológo nínú ògo ọmọ ni Mohbad jẹ́. Ọyẹ ẹ̀wò lónìí, kí ni wọ́n gbà báyìí? Èèyàn kí ló fẹ́ jẹ́ nú ẹ̀? Ó jèrè àwọn ọmọ rẹ̀.
Àmín, àmín, ẹ ṣé sà.
Ó jèrè àwọn ọmọ rẹ̀.
Àmín Ọlọ́run.
Sórí ọ, má bínú, má bínú. Àwọn ọmọ yìí tó bá ń fojú rí ẹ, inú wọn sì máa dùn. Ní ìsín, o ti fẹ́ fún ọlọkùnrin yìí, o ti fẹ́ fún níṣòro, torí pé Ọlọ́run kò kádàrá ọkùnrin pé kọkùnrin ọkọ ọmọ sọ́kàtà a lè tọ́mọ. Ní ìsín bẹ́ẹ̀, ẹ̀yin Ọlọ́run kò fún ẹ jókòó tọmọ yín látàrọ̀ súlẹ̀, kò ní sun yín, kò lè rẹ̀ yín. Ní ìsín tí wọ́n bá kó lè tó, tí ọkọ bá jókòó sínú ilé yìí, ó rí pé kò lè lẹ́nu iṣẹ́ mọ́. Ebi tó ọ̀wá fẹ́ kó pa ọmọ yóò padà máa pa ọmọ ní ìlọ́po ìlọ́po. Ebi ò ní pọ̀ ọmọ rẹ̀.
Àmín, àmín.
Ebi ò ní pa gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Nípàdé eléyìí, ẹ má dalẹ̀ ọkọ lẹ̀. Ṣe rí ìdánwò Ọlọ́run nìyẹn. Gbogbo ọkọ àtìyàwó tí wọ́n bá fẹ́ kọ́ mọ àwọn ní future tó bright, kí wọ́n ní bùkún, kí wọ́n lálùbáríkà, ẹ fèsì exam Ọlọ́run. Ìdánwò Ọlọ́run ti dé, wàá gbọ́. Gbogbo ìyá abiyamọ pátá àti bàbá àtìyá, tẹ́ ẹ bá ti lè fèsì examination Ọlọ́run, ẹ pa mọ́ ni o, ẹ padà wá bá a nígbẹ̀yìn. Ṣùgbọ́n nǹkan ó ti bọ́, kò ní bọ́ fún kò sì ní bọ́ fọmọ tó bí.
Àmín.
Dẹ́kun aya mi, ìdánwò Ọlọ́run ti dé, ìṣe ni kò fèsì ẹ̀. Ó gbọ́ lọ́jà fún ọ.